These guys behind me are policemen who have been arrested because they were caught stealing, extorting, kidnapping, conspiring against their fellow Nigerians. They put on uniform to secure you and they ended up doing what? Robbing you. So
Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò. Ó dé. Àwíkòkò. Hey. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kápá kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Láyàdís mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Bá a kógun lé fún kólékólé kò pé ọmọ jalè díẹ̀ sí i. Bẹ́ẹ̀ fi gbogbo ìyàwó, gbogbo ọ̀dẹ̀dẹ̀ jìyàwó àlè kò pé ọmọ fìrẹ̀ fálè lọ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́ tilé gbọ̀ngbọ̀n. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí àánú Olódùmarè ní fi wálẹ̀ o. Ilé òní lè wá tọ̀nù nínà wá wọlé. Àtàwọn àtẹ̀yìn kájọ máa lọ láyọ̀ ká máa bọ̀ láyọ̀. A kò mọ́ra wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, à ń súnmọ́dún, ọdún ń sún mọ́ wa. Njó la ṣe January 1st ná tá a kíra wá happy new year, happy new year. Àkàsọ̀ keje náà la wà yìí, a tún ti ń gun náà ó fẹ́ lọ parí tá a tún máa kíra wa ní happy new month lágbára Ọlọ́run. A ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àti láàyè rere, àmín. Òwe tí mo fi wọlé òun, ẹ mọ̀ pé bí òní di obìnrin kì í jẹ́ kúmólú, ẹkún ní í ṣe atọ́kùn fúnkun. Bá a kógun lé fún kólékólé kò gbé ọmọ jalè díẹ̀ sí i, because àwọn tó jẹ́ ọlọ́pàá, agbèfọ́ba, agbófinró tó wá jẹ́ pàwọn gangan ni wọ́n tún jẹ́ arúfin. À ń bá ọlọ́pàá nídìí olè jíjà, à ń bá ọlọ́pàá nídìí ìjínigbé. Inspector of police àbí police inspectors, àwọn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ àbí nǹkan ni wọ́n ń lọ́wọ́ nínú ìjínigbé tí ń ṣẹlẹ̀ káàkiri. Kódà wọ́n tún fi ìpínlẹ̀ míì lẹ̀ wá sí ìpínlẹ̀ míì láti wá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn èèyàn wọn. Ńgbà wọ́n mọ̀ pé iṣẹ́ ajínigbé làwọn ó ṣe, kí ló dé tí wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá? Ńgbà tí wọ́n mọ̀ wípé olè làwọn máa jà, kí ló dé tí wọ́n darapọ̀ mọ́ṣẹ́ ọlọ́pàá? Ok, ẹ̀já sọ wípé wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n lè ní irinṣẹ́, kí wọ́n lè free láti gbé irinṣẹ́ wọn rìn. Náà gbé bẹ́ẹ̀ yọ̀bá sọ ọlọ́pàá tí ò sí sọ́jà, tí ò sí navy, tí ò sí air force, tí ò jẹ́ agbèfọ́ba lórílẹ̀‐èdè Nàìjíríà, kò lẹ́tọ̀ọ́ láti gbébọn dání. Ìdí tán fi darapọ̀ mọ́ṣẹ́ ọlọ́pàá nìyẹn, so that ibi tán bá ń gbé lọ ẹ̀ ní bèrè lọ wọn, ẹ ti mọ̀ pé ọlọ́pàá náà ni wọ́n. Èèyàn bí ìgbín ní ègbín, ẹni bí ahun ní ra ahun he. Àwọn èèyàn kọ̀ọ̀kan máa ń wà tó jẹ́ pé ìwà àtiṣe wọn máa ń bára mu, wọ́n mọ bọ́n ṣe máa ń ríra wọn jọ. Because káláwọn ọlọ́pàá tìpínlẹ̀ Rivers wọ́n kó ríra wọn kó jọ bẹ́ẹ̀, wọn ò ní nídìí ti ìpínlẹ̀ Bayelsa. So àwọn tí wọ́n mú igi funfun ajísunkún ní wọ́n mọra wọn, àwọn tí wọ́n mú kùkúyè wọ́n mọra wọn. Wọ́n bá ti dádúgbò ibì kan, ó ti ní nǹkan fi dára wọn mọ̀. Ọ̀rẹ́ nbọlẹ̀ tí ń gẹ̀ẹ́tì kínní yìí níbí yìí, wọ́n múra wọn lọ bẹ̀. Bákan náà ni ẹgbẹ́ ọlọ́tí, ẹgbẹ́ ológógó, ẹgbẹ́ onífẹnujá, wọ́n dára wọn mọ̀. Now, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ẹ̀kọ́ tí ń bẹ nínú ẹ̀ lórí mi. Kì í ṣe pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí tàbí pàrírú ẹ̀ rí. Ṣé ẹ gbàgbé Ntọ́ jẹ́ kí gbogbo ọmọ pariwo lọ́dún 2020 pé ẹjẹ́ àfòpin sí ti ń jẹ́ SARS, òun náà ni àṣejù ìwà ìbàjẹ́ àwọn ọlọ́pàá tí wọ́n pera wọn ní SARS. Ó bàjẹ́ to the extent pé wọ́n ó gbé ọ lójúmọmọ, wọ́n máa gbé ọ yílùú ká nínú ọkọ̀ wọn. Kì í ṣe ọkọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n gbé o. Wọ́n lè rent bọ́ọ̀sì, wọ́n lè rent car, wọ́n tì ọ́ sáàrin, wọ́n máa gbé ọ yípo òlu títí táago 11 ó fi lù. Wọ́n wá gbé ọ lọ station wọn, aláago 11 yẹn làwọn arrest ẹ. Bóyá mo ti sọ́rí tarákùnrin kan tébi ń pa láago 9 tó sì lọ sọ́dọ̀ mìtì pé kó sáré bóun ṣe Indomie bíi mélòó kan bẹ̀ òun. Ọlọ́pàá sì kí mọ́lẹ̀, wọ́n gbé lọ. Wọ́n lóru làwọn gbé, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ kí wọ́n tó fi lẹ̀. Àwọn SARS yẹn bá débì kan to the extent pé wọ́n rìn pẹ̀lú POS. Wọ́n sọ pé kó ATM ẹ jáde nísìnyí, ó kíbọ̀, wọ́n withdraw owó ń bẹ̀. So gbogbo àwọn ìwà àbàjẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n arrest tó jẹ́ pé wọn ò lẹ́sẹ̀ kankan. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ti déédéé lọ padà nù. Àwọn kan ròyìn to the extent pé àwọn lára àwọn tó rí kó yọ ńgbà náà pé àwọn SARS yẹn kàn lè déédéé wá síbi tán kó àwọn sí. Wọ́n lè déédéé tọ́ka sí bíi méjì, mẹ́ta, mẹ́rin nínú àwọn: "Ìwọ, ìwọ, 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 ó yá, ẹ dìde." Wọ́n lọ pa wọ́n nù. Kò dẹ̀ sẹ́ni tí ó bi wọ́n léèrè. So bọ́n bá pààyàn kalẹ̀ tán, wá gbébọn lé láyà tán lọ ọjà lè ní ìbọn táwọn bá lọ́wọ́ ẹ̀ ní ta ni ó jiyàn? Ìmọ̀lẹ́ ń gbàwé, ó lòun ọ̀dá tọ́mì. Ta ló fẹ́ sẹ̀rí ọ̀nà fún bó bá lọ́lọ́run rínú, jẹ́ káráyé náà ó ròde ńlá fi ń pé bó bá ń lọ bìkan máa dágbére, jẹ́ káwọn èèyàn mọ ibi tó ń lọ. Alright, pápápá nítorí àkókò, ìròyìn tí mo rí ọ̀ ni pé police dismiss five inspectors for armed robbery, kidnapping. Kò ní yà yín lẹ́nu n tá a mọ̀ tọ́lọ́pàá máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí agbódegbà fólè. Wọ́n lè fìbọn rent fún wọn tàbí kí wọ́n máa bá wọn gbà pamọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn náà ní kóòtù tán ń gbà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tán bá fowó èrú kó ọrọ̀ jọ, sáfẹ́fẹ́ wà ní gbé lọ. Àwọn tán dismiss nísìnyí, wọ́n á tún prosecute wọn. Ń ṣe pé wọ́n dismiss wọn lásán, wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ torí pé wọ́n rí i pé wọ́n ṣe dáadáa lóòótọ́ ni. Ṣé ká kọ́kọ́ wo fídíò yẹn ni àbí kí n kọ́kọ́ tiẹ̀ sọ díẹ̀ bó ṣe lọ? Police dismiss five inspectors for armed robbery, kidnapping. The Nigeria Police Force has busted an armed robbery, kidnapping and criminal conspiracy syndicate who serving policemen numbering eight inspectors, terrorizing residents of Port Harcourt and other parts of Rivers State. Port Harcourt àti Rivers State nìkan kọ́ wọ́n wà, wọ́n pọ̀ nípínlẹ̀ Èkó rẹpẹtẹ. Sọ́ọ̀mọ̀ páwọn náà máa ṣe one chance? Kí náà ń pè ní one chance? Àwọn ọkọ̀ akérò tí ó kérò tí ó wá sọ pé one chance, one chance, one chance, Oṣòdì one chance, Oṣòdì one chance, Ìsọlọ̀ one chance, Ìsọlọ̀ one chance, Ayége one chance, tí wàá rò pé àyè èèyàn kan ló kù tó sáré wọlé. Ó ní mọ̀ pé gbogbo àwọn tó kù tí wọ́n ń bẹ ń bẹ̀, ẹgbẹ́ kan náà jọ ni wọ́n. Wọ́n ó gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n á ti àwọn èèyàn bọ́lẹ̀ lẹ́nu eré. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú tán forí gbálẹ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló farapa bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ṣe léṣe. Ọ̀pọ̀ tí ò tiẹ̀ kú tí ò farapa gan-an, wọ́n ní lè sọ tójú wọn rí. So the police said of the eight inspectors, five of them attached to the Rivers State Police Command have been dismissed after being subjected to orderly room procedures, while the three other inspectors attached to Zone 16 headquarters, Yenagoa, Bayelsa State, who come to Rivers State to operate, will face disciplinary action and be charged in court. The force public relations officer, Anthony Placid, who disclosed this while parading all eight suspects before newsmen at the headquarters of Rivers State Police Command, Moscow Road, Port Harcourt on Thursday evening, said three other inspectors linked to the crime are on the run. Àwọn sá lọ́kẹ̀. Placid, the deputy commissioner of police, said the arrested police officers operate in Sienna cars. Wọn kì í lo mọ́tò iléeṣẹ́, wọn kì í lo mọ́tò iléeṣẹ́ ọlọ́pàá, ọkọ̀ àdáni náà máa ń lò. Ó lè má jẹ́ tí wọ́n gan pàṣẹ. And most time, àwọn mọ́tò tán máa ń lò, wọn kò ní ní nọ́mbà, wọ́n yọ nọ́mbà ẹ̀ pamọ́. Wọ́n wà everywhere. Wọ́n ń bẹ lọ́ṣun State, wọ́n ń bẹ lọ́yọ́ State, everywhere ni wọ́n wà. Bọ́ torí pàṣírí àwọn tó kù ò tí ì tú, tàbá àwọn èèyàn ò tí ì láǹfààní àti gbé wọn jáde, àwọn tó yẹ kó táṣírí wọn ò lè sọ̀rọ̀, àwọn tí wọ́n ń ṣe àwọn nǹkan yìí sí ò lè dún. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wà the receiving end, òun náà làwọn youth, àwọn ọmọ school.
Wọ́n bí lè pé ọmọ school tó bá ti ń gun mọ́tò, yahoo ní í ṣe. Lóòótọ́, àwọn náà máa ń kọjá yìí wọn lọ́pọ̀ ọgbà, bọ̀ èmi wà nínú wọn tó jẹ́ pé ó ṣiṣẹ́ tó wà legitimate, tó dẹ̀ ra mọ́tò. So àwọn yẹn máa ń fojú wọn rí nǹkan. Now, he stated, and I quote, "Today's briefing highlights the outcome of painstaking investigations into the cases involving serious criminal misconduct, including conspiracy, armed robbery, kidnapping, stealing, extortion, and abuse of office perpetrated by certain police personnel and criminal elements operating within Rivers State and other parts of the country. This investigation underscores the firm commitment of the Nigeria Police Force to accountability, discipline, and the ongoing cleansing of the force of all forms of corruption and criminality. These cases being presented today involve officers who abused the authority entrusted to them by engaging in acts completely inconsistent with the ethics, principles, professionalism, and core values of the Nigeria Police Force. Through intelligence-led operations and diligent investigations, the force has successfully uncovered these criminal networks, effected arrests, recovered exhibits, and initiated disciplinary action as well as criminal proceedings against those found culpable. This case relates to a series of criminal acts involving conspiracy, armed robbery, kidnapping, stealing, extortion, and official corruption perpetrated by serving police personnel attached to the Department of Operations, Rivers State Police Command, Port Harcourt. He listed the names of the five dismissed inspectors as John Okoye, age 35, Eyibo Asikwo, 41, Udo Ndipongi, 38, Bright Nwachukwu, 43, and Anele Ikechukwu, 36. He said, and I quote, "Findings also revealed supervisory failures and complicity by certain superior officers who failed to enforce directive prohibiting the use of minibuses for patrol operations, thereby enabling the criminal activities of the syndicate. Consequently, the five officers were subjected to orderly room proceedings and have been dismissed from the Nigeria Police Force. On the three other inspectors, he said, and I quote, "The matter arose from petitions submitted to the Assistant Inspector General of Police, Zone 16 Headquarters, Yenagoa, by the Behind Bars Human Rights Foundation on behalf of multiple victims who alleged that they were unlawfully abducted, assaulted, extorted, and dispossessed of their valuables by armed policemen operating under the guise of official patrol duties. Investigation revealed that the suspects, while armed and operating in minibuses within Port Harcourt and its environs, routinely intercepted unsuspecting citizens during illegal stop and search operations. In the process, forcefully seized their phones, coerced them into revealing banking details and pins, and unlawfully transferred funds from their bank and cryptocurrencies account." Now, tẹ́ bá wò dáadáa, àwọn ọmọ corper kan náà ni wọ́n ń lọ ní side ibẹ̀ yẹn náà nígbà kan báyìí, táwọn ọlọ́pàá kan fi gbé wọn. Wọ́n gbé wọn lọ nú igbó. Wọ́n tiẹ̀ àwọn bíi mẹ́rin náà gbé wọn. Wọ́n kọ́kọ́ lọ foríkorí pé ṣé káwọn pa wọ́n dànù. Orí ló kó àwọn guys yẹn yọ o. Wọ́n kọ́kọ́ foríkorí pé kàn jẹ́ káwọn yanjú wọn. Ìkànnì wọn ló sọ pé ká mọ́ pa wọ́n, kí la fẹ́ pa wọ́n fún? Ẹ̀kànjá gbowó tó wà lọ́wọ́ wọn, ká fi wọ́n lẹ̀ kán máa lọ. Wọ́n gbowó lọ́wọ́ àwọn corper yẹn, ₦10 million cash. Bóyá dẹ̀ transfer ẹ̀ ni, but cash ni wọ́n fi gbà padà ńgbà táṣìírí tú. Wọ́n gba ₦10 million lọ́wọ́ wọn. So àwọn guys yẹn ń lọ wá lọ sọ fún content creator kan. Eléyìí ló wá gbé kámẹ́rà lọ sí command wọn. Ńgbà tán débẹ̀, àwọn guys yìí lè identify wọn. Wọ́n sọ account number tí wọ́n transfer owó sí lọ́wọ́. Lójú bá ń wọlé.
Nínú àwọn tó ṣiṣẹ́ bí yẹn lọ́jọ́ náà lọ, ọkọ àtìyàwó kan bẹ́ẹ̀, wọ́n dismiss àtọkọ àtìyàwó. No, wọ́n demote ọkọ, wọ́n demote ẹ̀, wọ́n mú rank ẹ̀ wálẹ̀ láti ipò tó wà. Then ìyàwó, wọ́n dismiss ẹ̀. Owó tán gbà, wọn ò lè náà. At the end of the day, wọ́n tún dáwó padà. Cash ni o, wọ́n wá lọ gbà ń báńkì, wọ́n wá kó ní cash padà fáwọn guys yẹn. So kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá, training ni wọ́n ń ṣe fáwọn èèyàn tí wọ́n ń gbà á ṣiṣẹ́. Wọn ò ṣe screening fún wọn, torí training ni pé ok, ẹ fò, ẹ tọ́, ẹ ṣe press up, bẹ́ẹ̀ ṣe máa gbébọn rè, bẹ́ẹ̀ ṣe yìn rè, ẹ mọ̀ dẹnu ẹ̀ kòkè, iwájú ni ẹ gbé sí, ilẹ̀ ni ẹ gbé sí, tẹ bá fẹ́ gbébọn dání, ẹ dorí ẹ̀ kọlẹ̀, ẹ mọ̀ kọ́ ọ̀kẹ́ ẹ̀ ìgbàdùgòjè. Bọ́n ṣe ń train wọn lásán nìkan wọ́n ń kọ́ wọn. Wọ́n kọ́ wọn ní ìbágbépọ̀ ọmọ ẹ̀dá, àwọn ìwọ ọmọlúàbí ntẹ́dá gbọ́dọ̀ mú dání níbi iṣẹ́ tí fi ṣe àṣeyọrí, tí ṣàṣeyè, tí ṣàṣeyege, tẹ́dá fi jẹ́ nǹkan díẹ̀. Kì í ṣe ká mówó èrú ká papọ̀, ká la fi kọ́lé, kátẹ́gùn wá gbélé ọ̀hún, káwọn èèyàn máa pítí èèyàn wí, "Ó mà ṣe ọmọ ìyá, báwo wá ni?" Tàbí ká fowó èrú ra mọ́tò, ká wá fi jam, káwọn èèyàn máa pé ìyá kò dé pẹ́ tó ra mọ́tò yẹn o. Gbogbo àwọn nǹkan báyìí, Ọlọ́run ò fẹ́ rọ́, Ọlọ́run ò fẹ́ tàn jẹ. Ọ̀pọ̀lọpọ̀ orí ni ò ṣe é yàn jẹ kéèyàn ó mú jẹ. So now, further findings established that on separate occasions between September 2025 and January 2026, the syndicate abducted victims from various locations within Rivers State, transported them to isolated locations. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n á gbé ọ kúrò ní spot kan, wọ́n gbé ọ lọ sí spot ibi tó mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ car tán máa ń fi ṣiṣẹ́ yẹn, ó máa jẹ́ tinted glass. Kò síbi tó o lè juwọ́ sí èèyàn, èèyàn kan ò lè rí ọpọ́n gbé ọ lọ bì kan. Bẹ́ẹ̀ èèyàn kan bá tiẹ̀ dá wọn dúró gan, tó wá rò pé kíní, wọ́n á sọ pọ̀ daràn ni ẹ́. Kí ló fẹ́ fi claim pé kì í sọ̀daràn? Bọ́ bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á ní ọ̀pánu mọ́, wọ́n láwọn ò yàn bọ̀n. Ẹ̀wọ́ ilé tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tán lọ gbé, tán ní òkè o, wọ́n bá wọ́n fi àwọn courier, àwọn gbé àbáwọn ṣé dispatch rider, wọ́n gbé nǹkan lọ fẹ́ nìkan inú tán gbé lọ fún pistol ńbẹ́ńbẹ́. Òkè ẹ̀ dẹ̀ arrest ẹni yẹn. Wọ́n òkè no, níbi tán ti fẹ́ fi send ẹ̀ láti bí mọ́tò náà ti detect pé kí ni bẹ́nu parcel tó mú dání. Wọ́n dẹ̀ rí pé pistol ni. Àwọn yẹn dẹ̀ invite àwọn ọlọ́pàá. Ọ̀gá wọn ní kán lọ arrest ó ń tọ̀ nǹkan máa gbé bọ̀ lọ́fíìsì. Wọ́n dẹ̀ gbé dójú ọ̀nà ìkànnì, wọ́n tún ní kó sọ̀kalẹ̀, ó dẹ̀ yìnbọn pa síbẹ̀. Ó túmọ̀ sí pé ejò lọ́wọ́ nú ìsídà kó jẹ́ pé bọ̀bọ́ yìí náà máa ń pa iṣẹ́ yẹn, bọ́yá ọ̀dọ̀ ẹni pistol ti yẹ jáde, bóyá at the end of the day, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí nísìnyí, àṣírí òtú. At the end of the day, ó padà pa guy yẹn. Òun gangan ò lè gbélé ayé, yàtọ̀ sí pọ́n dismiss ẹ̀, ó wà lákòlò ìjọba nísìn. Ìdájọ́ kí ni ó sì fẹ́ tó mú ìbọn tó pààyàn lójú táyé tán dẹ̀ tá dẹ̀ rẹ̀ ń tó record ẹ̀? Ṣé yóò sọ pé ó ṣèèṣì ni, àbínú bí òun àbẹ́ṣù? Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Transported them to isolated locations, assaulted them and forcefully extorted huge sums of money and valuable from them, DCP stated. Investigation further revealed that the suspects presented themselves as operative of Zone 16 headquarters, Yenagoa, during their criminal operations in order to intimidate victims and evade suspicion. The first PRO gave the names of three arrested inspectors as Ayémínìyí Jẹ̀lílì, ààyè rẹ̀ náà dẹ̀ ní lóòótọ́, age 44, Dúrójayé Francis, 44, and Ọláyẹmí Titus, 45. Àwọn ọmọ Yorùbá làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn amúnibúni ẹran ìbíyẹ, ìbíyẹ bọ́ fọ́ lójú ọ̀tún, ẹran rẹ̀ fọ́tòsì. Àwọn akóṣìbérò gbogbo, ẹnìkan tí gé lọ́wọ́ nu létí sọ gbogbo lédìlé agéka. Wọ́n borúkọ wa jẹ́, wọ́n bá wọ́n ti bójú ọmọlúàbí jẹ́. Ọmọ ẹni ìbàjẹ́ jọ ní àbáyọ̀. White three Toyota Sienna Spaces buses, ₦7,338,000 800 naira only, ₦7,338,800 were recovered from them. Nbo ni ọlọ́pàá ti rí 7,338,338 naira? Nbo náà ti rí cash nọ́mbà lọ wọn? Okay, this case deals with a very serious incident of criminal conspiracy, armed robbery, kidnapping and extortion involving serving police officers attached to Zone 16 headquarters, Yenagoa, Bayelsa State. The case was reported on 3rd February 2026. Ah, wọ́n tiẹ̀ ti ń ṣe tipẹ́, wọ́n ti mọ̀ ṣe tipẹ́. Do you know Pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yìí pé wọ́n arrest àwọn kan, àwọn míì sì tún máa ṣe náà, wọ́n tún padà arrest wọn, àwọn míì sì tún máa ṣe náà, because tẹ bá rí ńgbà tán bá arrest, tán bá mólè láyé àtijọ́, tán fẹ̀yìn ẹ̀tàgbá lọ́kàn àwọn ọmọdé ńgbà yẹn, abìlẹ̀ pé kò sẹ́ni tó yẹ kó jalè mọ́, but still every day náà ni wọ́n tún náà tún rólè mú. Alright. The case was reported on 3rd February 2026 by one Festus Saturday. Okay, èèyàn jẹ́ Saturday. Alright, èmi náà jẹ́ Tuesday báyìí. Who alleged that he was unlawfully intercepted, abducted, and robbed by armed police officers operating under the guise of stop and search duties along Igbo Eche Road, Port Harcourt. Investigation revealed that on 3rd November 2025, the victim, while in the company of his cousin in his Lexus RS 350 Jeep, was stopped by a six-man police team operating in a Toyota Sienna bus. Although no incriminating item was found during the search, the officers alleged detained and assaulted the complainant, forcing him to unlock his mobile phones, thereby gaining access to his banking and cryptocurrency application. The officer subsequently abducted the complainant and his cousin to an unknown location where they forcefully transferred a sum of 4,500,000 naira from his OPay account and 1,742 United dollars, 1,742 US dollar from his cryptocurrency wallet. Investigation established that the total amount unlawfully obtained from the victim amounted to 7,338,000 naira. No, so lọ́wọ́ ẹnìkan ni wọ́n ti gba 7 million plus. Ẹ wo èyí tán ti máa make. Bẹ́ẹ̀ bá lọ wọlé tí wọ́n kọ́, àwòyàmí ẹnu ni. Kọmíṣánná gan lè mọ́ kọ́rú ẹ̀, àwọn tó jọ̀gá lọ́gàá wọn lè mọ́ kọ́rú ẹ̀. Tẹ́ bá lọ wo mọ́tò tán máa rà tán fi ń ṣayé ní weekend, ẹ mọ̀ sọ pé, "Ah ah, ọlọ́pàá ilé ìrí ṣe o." Meanwhile, kò sí rírí ṣe kankan dì sí ọlọ́pàá ju àwọn ìlọ́nilọ́wọ́ gbà báyìí lọ, because everybody ló mọ salary ọlọ́pàá. Bẹ́ẹ̀ ni. Now, pápá jẹ́ ká kọ́kọ́ wo fídíò ọ̀hún ná kí n tó padà wá ṣẹ́ mọ́bi tá a bá dé. Àánú Olódùmarè fi ń sílẹ̀. Ẹ fún mi ìṣẹ́jú 2, ẹ já wo fídíò yẹn. God bless you.
There is a place to enjoy some me time, to enjoy a quick getaway, a place to relax, chill, and enjoy an aesthetic space, a place to relax and recoup. Why not try EP Homes? EP Homes is a one-bedroom shortlet, a modern-day Airbnb for a serene, cute, and enjoyable experience. At EP Homes, there is 24-hour security, 24 hours electricity, fitted kitchen, parking space, Wi-Fi, Netflix and chill, table tennis and snooker board, car rental services, and guess what? We are affordable. To at 13 Akindoyin Street, Eleyele, Ile-Ife, Osun State, Nigeria. Want to see for yourself? Make inquiry or make reservation right away. Call EP Homes on 0802 116 3541 or 0906 416 1511 or send us an email on edgeplusinnovation26@gmail.com. If the world is too fast, come to EP Homes. You will love it.
MDT, MDT, aha, MDT Freight and Logistics. Iṣẹ́ wọn dára o, lówó pọ́kú ni. Wọ́n jáfáfá o, wọ́n ṣe é gbọ́kànlé. MDT, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics alékìtìntì, gbogbo èèyàn ló ń ròyìn iṣẹ́ wa. Cargo services wa lẹ́sẹ̀kẹsẹ̀ lówó péréte. Lẹ́wọ̀ gbé gàrí, epo pupa, èlùbọ́, ẹ̀gúsí, ẹja gbígbẹ, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ránṣẹ́ sáwọn èèyàn yín láti Nàìjíríà sí Europe, UK, US, Canada, ibikíbi lágbàáyé. Kò tán síbẹ̀, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa bọ̀ lọ́fíìsì wa ní Canada fún ohun tẹ́ ẹ fẹ́ gbé wá sí Nàìjíríà, ìbáà ṣe mọ́tò, electronics, ohun èlò lóríṣiríṣi lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní container, ọwọ́ kan láò clear container yín fún yín nílùú Èkó. Bó ṣe jẹ́ pé a tún lè bá yín gbẹ́rù yín dẹnu ọ̀nà yín níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé fún ẹ̀yin tẹ́ wà ní GTA area àtàwọn ìlú mìíràn ní Ontario, Canada, a tún lè wá gbé lọ́dọ̀ yín pẹ̀lú àsọyépọ̀. Olú-iléeṣẹ́ MDT ní Nàìjíríà wà ní number 5 Do Best Crescent, off Olútósìn Ajayi Street, Ajao Estate, Oṣòdì Ìṣọ̀lọ̀, Lagos. Ẹ bá wa sọ̀rọ̀ 09129074004. Ẹ̀ka iléeṣẹ́ MDT, Second Avenue, 22 Road, G Close, BMAC Plaza, Festac Town, Lagos. Ẹ pè 08108368507. Iléeṣẹ́ MDT ní Canada kalẹ̀ sí 68B Commercial Road, Bolton, Albion 4 Intersection, Ontario, L7E 1K6. Please call +1 437 655 4402. MDT Clearing Freight in Logistics, Assure Delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú?
Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 0803303477. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
All right, what up, ladies and gentlemen? These guys behind me are policemen who have been arrested because they were caught stealing, extorting, kidnapping, conspiring against their fellow Nigerians. They put on uniform to secure you, and they ended up doing what? Robbing you. So the Rivers State Police Command has arrested them. Eight of them, inspectors. Eight inspectors. Some of them are from this command, the Rivers Police Command. The other ones are from Zone 16 Bayelsa. So they come from Bayelsa, operate in Rivers State, extort money from people, and escape. Now, the first PRO just finished his briefing now. And what did he say? He said they have recovered about 7.8 million naira from these men. So their mode of operation, they use Keke bus, which is banned by the Inspector General of Police. They go after people, open their phones, transfer money from your bank app to their own accounts, and all these things are not good. So thankfully, the Rivers Police Command is doing a lot about this. Hopefully, I hope this can serve as an example to other officers out there. Indeed, this will not be tolerated. And finally, finally, if you are a victim of police extortion, brutality, torture, whatever, please reach out. Reach out to the police command. Reach out to the police command. They will do something about it. So that's the message here from the Rivers State Police Command. Thank you. I'm out.
Ẹ káàbọ̀ padà. Ń bẹ́ẹ̀ rí wọn lóòótọ́, ẹ̀yìn wọn kọ mọ tí mo ń ṣe iléeṣẹ́ ọlọ́pàá gan. Ẹ máa mú yàn pé ọ̀daràn ni, ẹ̀tún ní lè disclose identity wọn, ẹ̀tún máa gbẹ́yìn wọn pamọ́. Wẹ́ bọ́n ṣe ṣe káàkiri àgbáyé nìyẹn. Wọ́n á ní suspect sí ni wọ́n, nílé ẹjọ́ ló lè prove wọn guilty. Alright, owó tí wọ́n gbà, ṣé wọ́n ná? Wọ́n jẹ́jú pàkó, iṣẹ́ ti bọ́ lọ wọn. Mo mọ̀ wípé kí wọ́n tó rówó ilé gbà lọ wọn, wọ́n ti máa rówó tó pọ̀, wọ́n ti máa ní business tó pọ̀. Ilé tá a fi tọ́mọ rì ní ó wo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dáa fún nídìí iṣẹ́ ọlọ́pàá, wọn mú kàn mọ́kàn, but still Ọlọ́run dá wọn láre. Ntẹ́dá ọba jẹ́ ẹ̀dá ọ̀jẹ̀ kéèyàn onínú tó dáa kó hùwà rere, ọlọ́mọ ń compensate irú wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n wà nílé epo lásán, yóò mọ kanjú kan mọ́ àwọn customer. Ẹlòmíín wà ń di ọjà, ó ń kanjú kan mọ́ àwọn customer, kò wá ní rí èèyàn. Ẹlòmíín ó dẹ̀ mọ fọ̀yàyà ṣe tiẹ̀, yóò dẹ̀ mọ jẹ lọ. Ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi pejò. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Ìfajúro máa ń lé ìbùkún sá ni. My lovely brothers and sisters, whatever tẹ́dà bá ń ṣe, kò síṣẹ́ téèyàn ò lè là nídìí ẹ̀. Ń bí èèyàn lọ́rùn mi là tó fi légédé títà sọ̀rọ̀. Wọ́n ti ní àmọ̀mọ̀ tíjú iṣẹ́ wa, ó dánmọ́rán kò dánmọ́rán, ó gúnrégé kò gúnrégé. Bá sì rí ọ̀nà fún bá ti ń bò tá àtọrọ jẹ, iṣẹ́ níṣẹ́ jẹ́. Ọlọ́run wà pẹ̀lú wa o. Investigation established that the suspects were armed with AK-47 rifles during their operations and had engaged in similar criminal activities against several unsuspecting citizens within Rivers State using the same modus operandi. The Nigeria Police Force wishes to assure members of the public that the actions of these dismissed officers do not represent the values, ethics, and professional standards of the force. The institution remains committed to accountability, discipline, transparency, and the protection of citizens' rights, DCP Placid said. Kí.
Kí la tún fẹ́ sọ? Bá a gúnyán nú ewé tá a ṣe bẹ́ẹ̀ nú èpo ẹ̀pà, ẹni tí ó yó yó, ẹni tí ò ní yó ní yó. Káwùjọ wa ó lè dáa, kí ìgbésí ayé wa ó lè dáa, ẹ jẹ́ kí inú wa ó dáa, kí wa ó sì dá sọmọlàkejì. Ẹni tó ń pọ ọmọ ọlọ́mọ lẹ́kún jayé, ah, wọ́n ní bí wọ́n ṣe sàn. Ìtàn kan ń bẹ lọ́ọ̀mí, ìtàn tá a wí ládùn pọ̀, kọ́lọ̀ ń jẹ́ ìrántí ń wà padà sọ fún yín. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV fún Onídèmọdè Game Show. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjìrè bí òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjù àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.